Láti gbàdúrà yìí dáadáa.
Please, we need to pray that prayer very well.
Ẹ kọjá lọ bẹ́ẹ̀.
That one pass by.
Gómìnà Ọ̀yọ́ State.
The governor of Oyo State.
Ọba Ọ̀yọ́ State.
And the kings in Oyo State.
Ọba Olúbàdàn.
The Olubadan of Ibadan.
Ẹ gbàdúrà, ẹ kó àwọn ẹ̀ṣọ́ síta.
Pray and bring out your security guard.
Ní Ọ̀yọ́ State gangan, káwọn Fúlàní má bàa tún pa ọba kan.
So that the Fulani will not kill another king.
Ọ̀yọ́ State gangan gangan gangan.
Oyo State, to be precise.
Mákindé, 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 kó àwọn security sínú igbó gbogbo Ọ̀yọ́ State.
Governor Makinde, put your security men in all the forests and the bushes in Oyo State.
Gómìnà Mákindé, kó gbogbo security sí gbogbo Ọ̀yọ́ State.
Governor Makinde, put your security men in strategic locations, in forests, in bushes in Oyo State.
Wọ́n ṣẹ̀ parí ìpinnu wọn yẹn tán ní.
They just finished that their evil council, their evil meeting.
Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ ṣe ìpàdé ní ọ̀sẹ̀ tó kọjá.
All kings that you had meetings last week,
Ẹ gbàdúrà, ẹ kún fún àdúrà, ẹ kó àwọn ológun, àwọn security sí gbogbo agbègbè tó wọnú ìlú.
Please put all
Èèyàn mi, mo rò bóyá ẹ̀ ń gbọ́ báyìí. Rẹ́ mi fi ní jẹun kọ́kọ́ pìlẹ̀ fún akẹ́kọ̀ọ́ gbọ́. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ní Ọ̀yọ́ State, Governor Mákindé, wọ́n ní kẹ́ ẹ kó gbogbo security sínú ìlú. Ṣé mọ̀ pé à ń sọ wípé àwọn people yìí, wọn ò tí ì jáwọ́ láti máa ṣe kíni, láti máa pa àwọn ọba? Ṣùgbọ́n lẹ́yìn náà ń gbọ́ nísìn wípé kán kó security sínú ìlú, wípé torí pé àwọn people yẹn tuntun plan to ní another mission fún Ọ̀yọ́ State láti tún ṣe kíni, láti tún pa àwọn ọba. Ṣe rí nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ àwọn èèyàn wa ni wípé most wọn máa ń rí kíní yìí dáadáa, wọ́n máa ń rí gbogbo nǹkan tó máa ń post, oríṣiríṣi prophecy, gbogbo everything wọ́n máa ń rí, but wọn kì í gbé ìgbésẹ̀ kankan lé lórí. Ìdí ni wípé àṣírí wọn ó ti wulẹ̀ tú already. Bẹ́ẹ̀ ni, àṣírí wọn ti tú, because rí pé àṣírí wọn ti tú. Ṣé mọ̀, tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, kò sí bí nǹkan kan ṣe máa ṣẹlẹ̀ tí olórí ìlú ò lè mọ̀ pé nǹkan kan báyìí fẹ́ ṣẹlẹ̀. Now wọ́n ti mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, Ni Ọlọ́run wá vilẹ̀ tú àṣírí ẹ̀ fún pásítọ̀ yìí ìpè kí wọ́n kó àwọn ọlọ́dẹ, àwọn ọmọ ogun, everybody, kan kó gbogbo wọn sí ẹgbẹ̀gbẹ̀ ìlú Ọ̀yọ́. Pé wọ́n tún ṣe kí ni, wọ́n tún fẹ́ wá mú ọba kan balẹ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. Èmi bá rọ̀ wá, ẹ̀yin ọba, ìbá ní kí n rẹ́ rí pé ohun rẹ̀ lẹ́mu gbé wálé ní ohun kú dà wọ́n gbé wálé ní. Èmi bá rọ̀ wá pé àwọn ọba, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ má jẹ́ káwọn people máa pa yín tán ìpakúpa. Gbogbo yín tẹ́ bá rántí ọ̀rọ̀ tí mo sọ ń gbà yẹn pé ọba tí ò bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá Nation, wọ́n máa ṣe kí ni, wọ́n máa dá wọn dáadáa. Kí n má sọ kejì, kí wọ́n sọ pé ìwọ náà ló kún fẹ́ nu ẹ sọ. Nǹkan tí mo rí mo sọ nígbà náà. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Now they are still continue báyìí nísìn. Ṣùgbọ́n òun lẹ́ ń gbọ́ báyìí nísìn tí Ọlọ́run tuntun tú àṣírí ẹ̀ fún pásítọ̀ yìí láti sọ wípé ìlú Ọ̀yọ́ o, ogun wà ń bẹ̀ o. Ẹ lọ ṣe kí ni, ẹ lọ kó àwọn ọmọ ogun kẹ kó wọn kan surround, because wọ́n tún máa wá, wọ́n máa double wá ni. So láti wá ṣe kí ni, láti tún wá pa àwọn ọba. Àwọn ọ̀dẹ̀ ní pọ́nba nìkan kan lọ, wọ́n tún máa ṣe kí ni, wọ́n tún máa pa àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n filẹ̀ kẹ́ gbọ́ tó kù. Okay.
Your security men at strategic locations at the borders.
Ọba Ògúnwòye of Ọ̀wọ̀.
The king of Owo.
Ọ̀wọ̀, Ọ̀yọ́.
Ẹ bẹ̀ àwọn ọ̀dọ́ ìlú kí wọ́n dúró láwọn tó jẹ́ alágbára, kí wọ́n dúró sí gbogbo ìgbèríko.
Please beg the strong men, the security men, the youth to stand at strategic locations.
Ọba Ọ̀wọ̀, ṣe ń gbọ́? Ìgbà tí kan ṣẹlẹ̀ ńjọ́ kìíní àná, ẹ máa dá ìdá gbogbo ẹ̀ máa ní, ẹ máa dá ìdá gbogbo ẹ̀ máa ní.
Ẹ máa ṣe nǹkan kan sí i. Ẹ wọ́n ní wọ́n mú wọn, wọ́n láwọn kan gbowó, wọ́n lọ ṣe gbàkan, gbogbo ẹ̀ la gbọ́ sígbà ẹ ṣáà dá gbogbo ẹ̀rú ẹ̀ dá ìdá gbogbo ẹ̀. Now they are still coming back for you. Ìlú Ọ̀wọ̀, they are still coming back for you. Ẹ̀yin náà máa gbọ́ kẹ má ní òjíṣẹ́ wọn nìkan ló ń sọ gbogbo ẹ̀, ìwọ nìkan ló tẹ́kíní kan, ìwọ nìkan ló ṣe gbà kan. Ẹ̀ àwa nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ara, a nífẹ̀ẹ́ àwọn ènìyàn wa ni, a nífẹ̀ẹ́ àwọn ẹ̀jẹ̀ mi, èèyàn mi tó jẹ́ pé Yorùbá gidi ni wọ́n ni. Mo wo fídíò kan jọ́ wo nìyẹn. Àánú abiyamọ ṣe mí. Àwọn sójà tó jẹ́ pé Yorùbá ni wọ́n, wọ́n wá kó gbogbo wọn pátápátá, wọ́n wá ní kán lọ sí ibi tí Boko Haram wà, kán lọ pa wọ́n wá. Ṣáwọn tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé àwọn sójà yìí ń bọ̀ o, táwọn ìbáyìí lọ́ máa dọ́dọ̀ yín, gbogbo wọn ti wà alert. You won't believe pé wọ́n pa gbogbo àwọn sójà yẹn pátápátá. Nǹkan tó wá dùn mí ń bẹ́ ojú wípé 80% tí wọ́n ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n wá pa wọ́n, wá dojú wọn bolẹ̀ báyìí. Wọ́n da ojú wọn bolẹ̀ kọ́ má bàa rí wọn, kọ́ má bàa rojú wọn. Àwọn míì bóyá wọ́n ti pa wọ́n láti bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì, wọ́n ti wá wú, wọ́n ti ń jẹrà. Wọ́n wá fọwọ́ sí wọn sókè, wọ́n á rí oríṣiríṣi orúkọ, oríṣiríṣi orúkọ. 80% wọn, orúkọ ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀, because àwọn people náà wọ́n ti kóra wọn sínú sójà already. Adé sọ pé ká lọ ẹ̀yin ọ̀ṣẹ́ rí, ẹ jẹ́ kí kọ́kọ́ sọ eléyìí tó máa continue ọ̀rọ̀ mi. Ṣe rí ìwọ tó bá mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ, tó wà ní ara àwọn army, lára àwọn sójà, lára àwọn anybody tó ṣàwà ní kinní Nàìjíríà ń bẹ̀ yẹn, èmi bá rọ̀ ẹ́ pé kó o resign, because ẹ wọ́n máa sọ pé ọmọ ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi bá ní kó rárá resign jẹ́jẹ́jẹ́jẹ́ kúrò ń bẹ̀. If not, orí iná máa fi máa fọ́ àwo. Gbogbo àwọn tó kù yẹn nísìnyí, àwọn yẹn máa wò pé wọ́n tó ń bọ̀, wọ́n tó dé, wọ́n tó bọ̀, wọ́n tó dé. Ọdún 10, ọdún 5, ti mọ̀ pé wọ́n dà pé wọ́n ti pa àwọn ẹni sàn. Orúkọ Yorùbá ló pọ̀ jù. Ẹ̀yin Yorùbá tẹ̀ wà nínú sójà, tẹ̀ wà nínú army, tẹ̀ wà nínú ọlọ́pàá, tẹ̀ wà nínú everywhere tẹ̀ bá wà, èmi bá sọ pé kẹ́ ẹ resign, because obey nìkan tó máa ń ràn yín, obey the order ni. No commercial, no, I mean, no restrict. Èmi bá ní kẹ́ ẹ resign o. Ok, ẹ wá máa gbọ́ lọ.
At junctions and borders that enter into Owo.
Eléyìí táwọn Fúlàní fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe pé kí ẹ̀mí àwọn ènìyàn lọ púpọ̀.
The ones that the Fulanis are planning now, they want to kill as many souls, they want to waste as many lives as possible.
Ní ìlú Ọ̀wọ̀.
Fi àdúrà ran àwọn ọba ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Ní ìlú Ọ̀wọ̀ nìyẹn o. Ṣé ń gbọ́? Ìlú Ọ̀wọ̀, à ń pè yín, bí ìmọ̀dé yín sọ, à ń pè yín o. Ẹ lọ kó àwọn ọmọ ogun yín, àwọn ọlọ́dẹ yín àtàwọn èèyàn yín tẹ́ mọ̀ pé àwọn náà lọ sàn ogun, wọ́n ní ẹ lọ kó wọn sí gbogbo gbogbo border yín. Òun lẹ gbọ́n yẹn pé massive gidi gan ni wọ́n tún fẹ́ wá ṣe ń bẹ̀ yẹn. Ṣe mọ̀ pé ńgbà kan náà ṣe náà pa tán náwó ṣọ́ọ̀ṣì lẹ́nu ṣe síwájú, àtòrí àtàbọ̀ àmàgbọ́n kankan bẹ̀, gbogbo ẹ̀ ṣáà dá ìdáhùn ṣàṣẹ rábàràbà róborobo. Now ìgbà tán ti rí pé ti ṣe róborobo rábàràbà, now wọ́n tún padà bọ̀ o, wọ́n tún padà bọ̀ wá sílùú Ọ̀wọ̀. Ó dáa, kò sí wàhálà, ojú wa ló máa ṣe. Nǹkan tó kàn wá dùn mí ni pé àánú àwọn tálákà, àwọn tí ò ní kankan, tó jẹ́ pé kálukú ń wo wájú, wọ́n ń wo ọjọ́ ọ̀la wọn, pọ́jọ́ ọ̀la wọn máa dáa. Àwọn gbogbo wọn lọ́mọ àwọn máa pàtọ́mọdé àtàgbà àti kíní àti everybody. Mo wo fídíò kan, ẹ máa ní ìwọ̀n nìkan ló wo fídíò. Bẹ́ẹ̀ ni, because àwọn fídíò kan wà tó jẹ́ pé a lè máa show síta, a lè máa show ẹ̀ rárá. Tẹ́lómi bá wò, ẹlòmíì lè máa jẹun fọjọ́ 3. Èmi gan tí n bá fẹ́ wò báyìí, máa ń dijú ẹgbẹ́ kan báyìí fi wò ó ni, máa ní kán gbé kúrò, kán gbé kúrò ni. Ilẹ̀ àwọn Haúsá yẹn, ṣe mọ̀ pé Haúsá yàtọ̀ sí Fúlàní gẹ́gẹ́ bá ṣe mọ̀ náà. Àwọn Haúsá yẹn, wọ́n dẹ̀ ń pa wọ́n, wọ́n dẹ̀ ń pa tọmọdé àtàgbà, wọ́n dẹ̀ ń pa gbogbo wọn lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Mo ní Jesus is Lord o. Ah! Bọ́n dẹ̀ ṣe gba wọn tán yẹn, bọ́n ṣe pa wọ́n yẹn, ṣe mọ̀ pé àwọn ló máa dominate bẹ̀ yẹn. Àwọn Fúlàní yẹn ló máa dominate bẹ̀. Wọ́n dìde pa gbogbo àwọn Haúsá yẹn tán bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ pa wọ́n lọ, ọmọ ìyá gbogbo wọn. Ah!
Mo wá wò pé Jesus, kò dẹ̀ sẹ́ni kankan tó tiẹ̀ rí nǹkan kan ṣe sí. Wọ́n wá mú ọmọ kékeré ẹyọ kan náà ṣẹ́kù ní àdúgbò yẹn, ní abúlé ń bẹ̀, gẹ́gẹ́ pé níbi abúlé yẹn, wọ́n pa gbogbo àwọn tó wà lábúlé yẹn. Ọmọ kékeré ẹyọ kan ló wá ṣẹ́kù. Bóyá wọ́n fẹ́ dáná sun ọmọ yẹn nítorí ẹni yẹn mú nǹkan kan jáde, bóyá wọ́n fẹ́ dáná sun ọmọ yẹn ni o, bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan ni o, ibẹ̀ náà pause fídíò yẹn sí. A dẹ̀ ní pé ká gba ara wálẹ̀ lọ́wọ́ àwọn people yìí, àní rọ́. Wọ́n dẹ̀ ti máa ń sọ pé ìlú tó bá ti rí pé àwọn people yìí ti pọ̀ sí jù, wọ́n ṣà ń pọ̀ sí, wọn kápá wọn, mọ̀ pé ìjọba náà lọ́wọ́ nínú ẹ̀. Mo fẹ́ sọ léyìnbó ló jẹ́ kí n máa dá, ló jẹ́ kí n máa sọ ní Yorùbá bẹ́ẹ̀ yẹn. Ló jẹ́ pé gbogbo ẹ̀kan la máa fi máa sọ òyìnbó, la máa mix ẹ̀ papọ̀ mọ́ra àwọn ẹja sọ Yorùbá tiwantiwa fáwọn èèyàn wa tó yé. Ìlú tí àwọn èèyàn yìí bá ti pọ̀ jù, àwọn tó ń pààyàn yìí, ìlú tó bá ti pọ̀ jù sí, then tó tún pẹ́ ń bẹ̀, how many àti how many years tá ti ń battle àwọn people yìí, tá ti jọ ń fight pé ẹ ṣáà máa lọ, ẹ máa ṣe àwọn Boko Haram, àwọn kinní kan. Ẹ̀wọ̀n àtìgbà tá ti ń fight wọn, ẹ rí pé wọ́n lọ. Ó mì pé ìjọba gan lọ́wọ́ sí i, ọwọ́ ìjọba wà ń bẹ̀. Ṣùgbọ́n làwọn bàbá yín sọ ń jọ́ kan ní láìpẹ́ pé kẹ́ ẹ fà wọ́n mọ́ra. Ó mà ṣe o. Wọ́n ní kẹ́ ẹ fà wọ́n Fúlàní mọ́ra, ẹ jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n á máa ṣe kí ni, kí wọ́n máa pa yín lógún lógún, kí wọ́n máa pa yín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Èmi mo fi yẹn kún o, kí wọ́n pa yín. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi sí ìdí ọmọ ẹlòmíràn. Ìdí ọmọ wa tá a fi lẹ̀kẹ̀ sí, ṣe bó yẹ kó gbèjà wa ni. Kò yẹ kí ọmọ wa tá a fi lẹ̀kẹ̀ sí díẹ̀ kó wá máa sọ wípé ẹ máa fà wọ́n Fúlàní mọ́ra. Láti ọdún wo sọ́dún wo, láti ìgbà wo tó ti bẹ̀rẹ̀ sí ní pa wá, láti ọdún wo tó ti bẹ̀rẹ̀ sí ní pa wá, láti ọdún yìí tó ti bẹ̀rẹ̀ sí ní pa wá bọ̀. Ẹ̀yin tẹ́ tún wá débẹ̀ náà, tá tún sọ pé okay, Yorùbá ni yín, ẹ̀ tún wá ní pé ká tún fún àwọn tó ń pa wá, ká tún fún àwọn mọ́ra. Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ jẹ́ kí mi sọ wípé ẹ̀yin tẹ́ mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá gidi ni yín, tí ẹ bá fẹ́ kọ́kàn pa yín wé, kọ́kàn pa yín just like that, tó mọ̀ pé ọjọ́ ọ̀la ẹ ó ṣe pàtàkì sí ẹ, ọjọ́ ọ̀la àwọn ọmọ, àwọn ìyàwó ẹ ṣe pàtàkì sí ẹ, o kàn fẹ́ kàn pa ẹ́ gbé. Èmi máa ń tẹnu mọ́ pé ẹ lọ dira. Ó dàbí pé kò yí ẹlòmíì. Mo wo fídíò kan, ẹni ìwọ nìkan ló wo fídíò, bẹ́ẹ̀ ni èmi nìkan mò ń wò. Gbogbo àwọn míì náà máa ti rí. Odidi pásítọ̀ Cele ó wọ aṣọ Cele, bóyá kérúbù mi ṣáà daṣọ wọn, bó ṣàwọ̀ white garment. Ṣe ó gbé ìbọn dání báyìí ní, ìbọn gidi, ìbọn gidi ló gbé dání. Ó protect ara ẹ̀. Nígbà tí odidi pásítọ̀ bá ń ṣe irú ẹ̀, tó ń gbébọn dání lọ ṣọ́ọ̀ṣì, ọ́n record ẹ̀, bóyá kò mọ̀ pọ́n record òun, ó gbébọn dání, ṣá máa sọ pé ó fi ṣe bójúbójú. No, ó gbébọn bá dání báyìí tó ń wò ó ni, tó ń record ẹ̀, ó dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì. Ó ṣe kí ni? Ó protect ara ẹ̀. Mélòó mélòó lẹ́yìn ọmọ ọjọ́ tẹ́ lè protect ara yín? Ṣùgbọ́n tẹ́ bá lo gbogbo àwọn nǹkan àwọn bàbá wa, a mọ̀ pé fake ti wà náà, but ẹ wo original rí. Ẹ lo gbogbo àwọn nǹkan bàbá wa tó jẹ́ pé tán bá wá dọ̀dọ̀ yín, àbọ̀ká yín mọ́ ṣọ́ọ̀ṣì, àbọ̀ká yín mọ́ anywhere, kẹ́ ṣe kí ni? Ká lè defend ara yín. Ẹ̀yin ẹ wo ìgbà tí wọ́n mú Jésù ní bóyá synagogue, bóyá níbi kan mi tẹ̀ mọ́ ṣàmú. Ìgbà tán mú, kí náà sọ? Wọ́n ní pé ó yọ kúrò, ó yọ kúrò láàárín wọn. Ó yẹ kọ́rọ̀ mi ti yé yín. Táwọn people yìí bá dé pé wọ́n fẹ́ wá pa yín, wọ́n fẹ́ wá ṣe kíní kan, àbọ̀ká yín mọ́lé, àbọ̀ká yín mọ́ṣọ́, àbọ̀ká yín mójú ọ̀nà lé àjò, kẹ́yìn náà ṣe kíni? Kẹ́ yọ bọ́rọ́ kúrò láàárín wọn. Mi ò rò bóyá ẹ̀ṣẹ̀ wà nú ẹ o. Àánú àwọn èèyàn máa ṣe mí o. Àánú àwọn èèyàn Ọ̀yọ́ máa ṣe mí o. Ọ̀wọ̀, àánú wọn máa ṣe mí o. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, ọ̀tọ̀ lọ́wọ́, ọ̀tọ̀ lọ́yọ́ o. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, àánú àwọn méjèèjì máa ṣe mí o. Because ẹ máa ní kí ló ń sọ náà ni. Kí ló ń sọ? Kí ló ń sọ? Gbogbo ẹ̀ náà ń wá sí ìmúṣẹ. Kí ló ń sọ? Kí ló ń sọ?
Nǹkan táwọn people yìí máa láwọn máa ṣe, wọ́n dẹ̀ máa ṣe náà, ọ̀dẹ̀ ní sí, kò dẹ̀ ní sí anybody tó máa dá wọn dúró. Ẹ máa gbọ́ lọ.
We need to pray for the kings in Yoruba land.
A máa ní láti fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
We need to pray for them seriously.
Ṣe tún gbọ́ báyìí?
Kábíyèsí Yẹ́yì, bó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìpàdé tí ẹ ṣe.
The kings of Ile-Ife.
Ẹ̀yin ọba wa, ah, ẹ̀yin ọba, better kẹ́ fọwọ́sowọ́pọ̀, torí ẹ ti mọ ojú ọ̀nà ńlẹ̀ o, ẹ kàn ń torí bọnú gbó ni o. Àwọn ọba míì ti mọ ojú ọ̀nà ńlẹ̀ o, ṣùgbọ́n àti gbọ́ àti gbọ́ yẹn náà ló máa ti gbọ́ débi pọ́n tó fa máa pa yín mọ́lé. Ṣebí àwọn ọba tán pa tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọba tí ò lókìkí, àwọn ọba ibì kan, ọba ibì kan tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ rí jájẹ lọ títí. Ṣe ní ìgbà tó bá wá dé bìbà pẹ̀lú ẹ̀yin ọba tẹ́ rí jájẹ dáadáa àtẹ̀yìn ọba tẹ́ máa ń gbé gòdò sọ́run, tẹ́ máa wá láwà ń bẹ̀, àwa lọ́ba tẹ́ máa ṣe báyìí. Ìgbà yẹn làwọn tó mọ nǹkan tẹ́ máa ṣe. Ṣèbá àwọn ọba kéékèèké náà pa tí wọn ò dá wọn mọ̀ dáadáa, àwọn ọlọ́pàá. Ìgbà tó bá máa wá pa ẹ̀yìn ọba tó ń dá mọ̀ dáadáa, àwa mọ nǹkan tẹ́ ẹ máa ṣe. Better kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, better kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ ká gba ilẹ̀ wa, kí kálukú máa lọ́ ń lo ẹ̀. Ṣe rí ọ̀nà àbáyọ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà ni pé kí Yorùbá Nation ṣe kí ni, kó dá dúró, kí Yorùbá Nation dá dúró. Hey, ok, ẹ jẹ́ máa pìlì ẹ̀ lọ fún wa torí ó sì pọ̀ níwájú.
Adeyeye, I want to thank you for the meeting you had.
Torí mi náà wà pẹ̀lú yín nínú ìpàdé yẹn, mò ń wò yín live.
I was with you in that meeting watching you live.
Mò ń wò yín live.
I was watching you live.
Ẹ lọ, Olúwa sọ fún mi pé ká ẹ lọ yọ gbogbo àwọn sẹ́ríkí. Wọ́n pẹ̀lú àwọn tó ń gbàbọ̀dè ní ilẹ̀ Yorùbá. Ẹ lọ yọ gbogbo àwọn sẹ́ríkí. Ọlọ́run sọ fún mi wípé ẹ stop màlúù láti máa jẹ ní ilẹ̀ Yorùbá.
Ah, kábíyèsí Ọlọ́run, ṣé ẹ ti gbọ́? Wọ́n ní ẹ stop màálù láti máa jẹ ní ilẹ̀ Yorùbá. Ẹnìkan tú àṣírí yẹn maybe last year or 2 years ago. Nípa àwọn màálù tẹ̀ ń jẹ yìí, àwọn ọmọ bó ṣe ń ṣe, àwọn mọ̀ pínlẹ̀, ẹ stop ẹ. Ọ̀jájá one, gbogbo àwọn sẹ́ríkì tẹ́ ẹ fi jọba nílẹ̀ Yorùbá, kí ni sẹ́ríkì fi kí ló ń wá ṣe nílẹ̀ Yorùbá? Ó ní kẹ́ ẹ yọ wọ́n dànù, ẹ yọ wọ́n dànù, include sẹ́ríkì àwọn ọmọ wọn tẹ́ ẹ fẹ́ ní yóò tẹ́ ẹ fẹ́ ní ṣùlọ́kà, ẹ lọ yọ wọ́n dànù. Ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé ẹ gbọ́? Wọ́n ní kẹ́ ẹ lọ yọ àwọn sẹ́ríkì, ẹ lọ yọ wọ́n kúrò ńbẹ̀. Ẹlẹ́ẹ̀fẹ́ sẹ́ríkì ńlẹ̀ Yorùbá mọ́kàn máa lọ lé wọn. Wọ́n dẹ̀ ní màálù tẹ́ ẹ̀ ń jẹ, ọmọ Yorùbá yé jẹ màálù mọ́, ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbọ́. Ẹ kàn tún fún wọn ní agbára sí láti fà sí pé kó fi máa ra gbogbo oríṣiríṣi nǹkan olóró tó fi máa tún máa pa yín sí ni.
Ọba Adéyẹyè Ọọ̀ni of Ifẹ̀, Olúwa ní kó stop màlúù láti máa jẹ ní ilẹ̀ Yorùbá. Olúwa ní kó stop màlúù láti máa jẹ ní ilẹ̀ Yorùbá. Olúwa ní kó stop màlúù láti máa jẹ ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run sọ fún mi pé àṣírí kan wà tí wọ́n ń ṣe sí àwọn màlúù tí
Bẹ́ẹ̀ ni, ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ní ẹ stop màálù láti máa jẹ, ẹ cancel gbogbo àwọn màálù tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Ẹni kan má da màálù wá mọ́, ẹ tiẹ̀ máa nǹkan tó bá tiẹ̀ ń jẹ́ màálù kan máa kó padà lọ sílùú wọn kó lọ máa jẹ. Wọ́n ní kó stop màálù láti máa jẹ ní ilẹ̀ Yorùbá. Ṣe bóun láti ń sọ̀rọ̀ yìí tipẹ́ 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 pé màálù tẹ̀ ń jẹ. Ok, Ẹ máa jẹ́ dáadáa. Tèmi tẹ́ bá fẹ́ ṣènáwó, tẹ́ bá ti tẹ́lómi bá ti pa màálù, camouflage lọ́ máa fi màálù ṣe. Ọmọ wọn ní, ah, ìnáwó kan tí mo ṣe ń jọ yẹn, màálù mẹ́fà ni mo pa. Dàsí ṣòro owó tó kó fún wọn tó fi ra màálù ẹ o, tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ tún jẹ oríṣiríṣi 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 nǹkan ọmọ spirit mọ́. Wò ó, àwọn wàá kówó ọ̀hún, wọ́n wàá lọ fi ra nǹkan jẹ olóró, wọ́n wàá kó padà wá, wọ́n wàá máa pa yín ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ máa rẹ máa rí. Ok.
Wọ́n kó wá sí ilẹ̀ Yorùbá.
The Lord said, the Serikis that you enthroned, you should dethrone them, remove them from power, and also should stop eating cow meat in Yoruba land. That there's a secret that they've done to those cows, and very soon it will be exposed.
Ẹ lọ withdraw gbogbo àwọn sẹ́ríkì tẹ́ ẹ fi jẹ ní ilẹ̀ Yorùbá. Pátápátá.
Serikis that you enthroned, dethrone them, remove them from power.
Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ibi tí àwọn Fúlàní bá wà tí wọ́n tẹ̀dó sí, ẹ lọ secure wọn, ẹ lọ guide wọn, ẹ lọ wá wọn, ẹ lọ gbá research, ẹ tú ilé wọn, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan olóró. Ọlọ́run fi wọ̀n mí pé wọ́n kó nǹkan ìjà olóró sí ibì kan.
Wherever you know in Yoruba lands that you have a lot of Fulanis that you sojourn there, go there, search those places. You
Ẹ má bínú, ṣèbá àwọn kan náà ṣẹ̀ṣẹ̀ kó wọ Ìbàdàn láìpẹ́ yìí. Wọ́n ní kẹ́ ẹ lọ search ibi tẹ́ ẹ fún wọn, ibi tẹ́ ẹ fún wọn pé kán máa gbé, ẹ lọ search gbogbo ẹ̀, rí oríṣiríṣi nǹkan olóró rẹpẹtẹ ńbẹ̀ tó fẹ́ fi wá pa yín.
That some secret weapons have been kept there.
Ọlọ́run ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má tẹríba fún àwọn Fúlàní mọ́.
The Lord said, I should tell you all kings in Yoruba land, stop bowing for the Fulani, stop respecting them anymore.
Ọlọ́run rán mi sí yín gan ni o.
The Lord sent me to you, Lord.
Olúwa ní kí ẹ má tẹríba fún àwọn Fúlàní mọ́.
The Lord said, stop bowing for them again.
Praise the Lord.
Hallelujah.
President Tinubu, ìmọ̀ kan ń lọ ní ilẹ̀ Haúsá
President Tinubu, there's a council going on in Hausa land
lórí rẹ o.
over you.
Wọ́n fẹ́ gbé nǹkan kan dìde, àwọn junior officer.
They want to come up with the Nigerian junior officers.
Kẹ́yìn press tó wà Nàìjíríà, ẹ̀kọ́ tí mo sọ ìsílẹ̀.
Let the pressman take note of this.
Wọ́n fẹ́ gbé ìmọ̀ kan dìde, wọ́n fẹ́ lu àwọn junior officer, àwọn north, indigene of north wọ́n fẹ́ lò láti plan coup. Ọlọ́run sọ fún mi pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìjọba yìí, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́.
Ẹ ní ààwẹ̀, ẹ gbàdúrà. Tẹ́ ẹ bá gbàdúrà yìí, àṣírí máa tú, wọ́n dẹ̀ máa mú wọn. Ẹ̀kọ́ lẹ̀.
The Lord said the governors are planning to use the
Mo ò fẹ́ interrupt ni o, mo fi fílẹ̀ pé kẹ́ máa gbọ́ lọ.
To pray and fast. And if you do this, the Lord will expose them and you'll be arrested.
President Tinubu, mo kàn like rẹ díẹ̀, ìlànà ẹ̀ púpọ̀ o.
President Tinubu, I like you little, not much.
Reason ni pé ìdí tí mo fi like ẹ,
The reason being that, and the reason I like you,
o gbọ́dọ̀ gba owó tí Dangote kó jẹ yẹn tí wọ́n kó sí lọ́wọ́, 14 trillion something, bóyá àdúgbò, ẹ gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ, ẹ gbọ́dọ̀ gbà.
All the monies that
Tí Dangote kó jẹ.
You must collect them back.
Àti bí ọdún 5 láti fi wọ̀n mi pé òkè ló wà, bẹ́ẹ̀ ó ti wálẹ̀, wọ́n ti lé kó lókè.
For about 5 years, the Lord has been showing me that where he occupied at the top there, that he has dethroned him.
Ṣùgbọ́n mi ì ní sọ àṣírí kan bẹ́ẹ̀ yẹn.
But
Nǹkan kan ta kókó, wọ́n fẹ́ plan coup, àwọn alágbára wọn, wọ́n mọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí ó bá ti fi wọ̀n mí.
Ṣé ń gbọ́? Tó bá tún yẹ tí wọ́n á ní àgbà òkè tẹ́lẹ̀.
Ẹ sọ fún gbogbo àwọn àmì Yorùbá bí wọ́n wà vigilant.
Tell the army officers from the Yoruba land for them to be vigilant.
Chief of the army staff, ẹ wà vigilant.
Chief of Army Staff, be vigilant.
Gbogbo ẹ̀ security Nàìjíríà, ẹ wà vigilant.
Ṣé ń gbọ́? Tẹ́ ẹ jẹ́ Yorùbá.
Nigeria, be vigilant.
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
God
Dàbí pé mo ti fọyín síwájú tẹ́lẹ̀.
will help us.
Èrè ògbówó lọ́wọ́ gómìnà gọ́ọ̀mẹ̀ntì o. Bí mo ṣe ń wò yín ní sojú yín ni, ọjọ́ wo ni prophet tó Ṣe ohun tó wá rán mi.
Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sójà, ọlọ́pàá, gbogbo gbogbo yín, orúkọ yín papọ̀ mọ́ra wọn, ẹ ṣe kí ni? Ẹ wà vigilant. Ẹ tún jẹ́ Yorùbá láàrin wọn, ẹ wà vigilant because ẹ̀yin náà máa ránṣẹ́ dé torutoru. Mo ti sọ síwájú lẹ́ẹ̀kan. Ṣé rí ọ̀rọ̀ tí bàbá yìí sọ? Mi ò fẹ́ máa interrupt jù ní, if not, ì máa sọ ọ̀rọ̀ ẹ̀. Ẹ gbọ́ tán.
Ọlọ́run sì ní jẹ́ gbà á.
I've not collected any penny or dime from the government, and by God's grace, I'm not going to collect it.
Lórí gbogbo yín lé ní ìsìn kókó. Mo pé yomi képe fún bẹ́ẹ̀ ti dúró yìí, wọ́n á sọ lọ́nà. So ó jẹ́ àwọn nǹkan tí Olúwa sọ fún mi.
Those are the things that the Lord told me.
Àwọn àgbààgbà ilẹ̀ North.
The elders in another part of Nigeria,
Ó sọ àwọn Fúlàní.
Mostly Fulani,
Wọ́n gbé ìgbésẹ̀ kan lórí ìjọba tó wà lórí oyè.
they are planning and trying to take some steps concerning the government that is in power now.
Ọlọ́run náà, ẹ̀yin tẹ́ wà jọba, tí ẹ bá wá ojú òun ọjọ́ kan kẹ́ ẹ gbà àwẹ̀, Olúwa ní ṣíkú lẹ máa kú wọn, ṣíkú lẹ máa kú wọn.
Wọn ò ní ṣe é, wọn ò ní ṣe é. Wọ́n á tún jẹ́ kó mú wọn náà ni.
Ó lè jẹ́ pé láìpẹ́ rẹ pátápátá ni pé kó o mú Buhari, kó o mú Túndé tó ta recharge card, kó o mú Boss Mustapha tí wọ́n kówó wa jẹ, kó o mú wọn báyìí. Tinubu, wọ́n gbàdúrà fún ẹ débi pé ọ̀run aṣílẹ̀.
Ṣé kankan tó ń sọ? Wọ́n ní kó mú Buhari, kó mú Mustapha,
Mention names. Once that
kó mọ ẹ tó ń ta recharge card.
Praise the Lord.
Hallelujah.
Àwọn tó ń ta recharge card, àwọn tó ń ta MTN, Glo, bla bla bla, gbogbo wọn, kẹ́ ṣe kí ni, kẹ́ ẹ kó wọn. Ìbá ní kí n tún tún kí ní play fún wa bọ̀, mi ìfẹ́ kó gùn jù, but I think ó yẹ kí ẹ̀yin èèyàn mi náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kẹ́ ẹ ti gbọ́. Well, we still bring it back for you guys. Àtún máa máa sọ. Àtún máa mú oríṣiríṣi wá fún wa. Torí tó bá dìgbà yẹn, ẹ ní ẹ gbọ́ o, ẹ mọ̀ o. Ìgbà tó bá yá làwọn máa ní kémi gbẹnu sọ́hun o. Èmi ò lọ́pọlọ o. Èmi ò ṣe kinní kan o. Lórí màá jà fúnra wa yìí náà. Wípé kí ìran wa kúrò lóko ẹrú. Oríṣiríṣi comment èpè. Madam, go and wash your teeth. Madam, go and sit down. Madam, shut up your mouth, idiot. Oríṣiríṣi èébú. Òun là ń gbọ́. But I don't care. I don't send. I don't send them. My own is kí Yorùbá nation ṣe kí ni, kó dá dúró. My own is nígbà tí Yorùbá, kí Yorùbá nation tó dá dúró, kí wọ́n má ti pa gbogbo àwọn tó jẹ́ Yorùbá wa, kí wọ́n má ti pa wọ́n tán. Nǹkan tẹ́mi wà after nìyẹn. Sórí gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì á kọ comment báyìí, ẹ wò pé kí ló dẹ̀ dé, ó jọ ń pé orí laptop ló ti ń kọ. Ìwọ náà ṣe bọ́ta kúwọ náà wá sọ kó wo bó ṣe ń rí. Ẹ rò bóyá ó easy ni. It's not easy, but we have to do it. Àwọn people ti ń ní upper hand lórí wa jù. A dẹ̀ wá sọ wípé okay, nǹkan tó fẹ́ ṣe lè, àṣírí wọn tó lọ ń tú lélẹ̀, ẹ jẹ́ ká máa mú wá síta, plan wọn lélẹ̀, ibi tó tún gbà yọ lélẹ̀, nǹkan tó ń ṣe lélẹ̀. Ṣé bí ọ̀rọ̀ téèyàn bá ti sọ lèèyàn máa ti ń kọ́gbọ́n. But àwọn Yorùbá wa, èébú ni, wá sit down. Òdìjẹ́ shut up. Èmi ò lè shut up o, because ẹ̀yin kan lè rán mi iṣẹ́. I no fit shut up my mouth. No be you send me. But either you repent, kẹ́ ẹ repent wá sí Yorùbá nation or those Fulani. Ṣé ọ̀rọ̀ mi ti yé yín bẹ́yẹn? Either kẹ́ ẹ ronú pìwàdà, kẹ́ ẹ padà wá sí Yorùbá nation, ká gba ilẹ̀ wa, ká jọ fọwọ́sowọ́pọ̀. If not, wo ọ̀run yàbọ̀ ni o, kò ń ṣẹgbẹ́ nìkan. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé òjíṣẹ́ ṣọ̀tọ̀ wo tó bá kan ẹ má jẹ́ kí n ṣe, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa yẹn, kí n wá gbàdúrà pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ẹlòmíì tí wọ́n ń pa èèyàn wọn, tó ń pa èèyàn wọn, tó máa sunkún, tó ń gba ransom, tó ń ṣe oríṣiríṣi, torí pé kò tí ì kanrú ẹ̀yin tẹ́ ń comment yìí ni. Tó bá jẹ́ pé ó kanrú yìí ni, ẹ ní wọ́n síta kí wọ́n máa comment rubbish lẹ́yìn ìgbà tí à ń ṣe tó jẹ́ pé a jọ ń jà fún ìran wa pé kí Yorùbá lọ ni. Mi ní fẹ́ sọ bẹ́ẹ̀ torí èèyàn mi náà ní mọ̀ pé máa yí padà lọ́jọ́ kan.
Ẹ máa yí padà. It is well. Òun náà ni ẹ ti gbọ́ yẹn. Títí dìgbà tá a tún máa mú mi padà wá fún yín, ó dàbọ̀.